Kú dédé àkókò yìí, ìròyìn yàjóyàjó ni mo mú wá sétígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní agbègbè Àwọ̀tán. Abbas Afọláṣadé ni oníròyìn yín. Gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ tí ó tún jẹ́ baálẹ̀ agbègbè Olúyọ̀lé nílẹ̀ Ìbàdàn, Olóyè Yẹmí Ògúnyẹmí ti jáde láyé o. Ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ kẹfà oṣù karùn-ún ni olókìkí agbóhùnsáfẹ́fẹ́ náà rè wàlẹ̀ àṣà lẹ́yìn ìlera oṣù mélòó kan sẹ́yìn. Ọ̀kan lára àwọn ọmọ olóògbé, DSP Wálé Ògúnyẹmí, ṣe àlàyé fún oníròyìn Yorùbá pé láti bíi oṣù mélòó kan sẹ́yìn ni Olóyè Ògúnyẹmí ti ń ṣe àìsàn o. Ní gbogbo ipá sì ni àwọn sá láti dóòlà ẹ̀mí bàbá àwọn o nípa gbígbé wọn lọ sí ilé ìwòsàn. Wálé Ògúnyẹmí ní àmọ́ àìsàn ló ṣe é wò ó, a kò rí tọlọ́jọ́ wò. Nínú ìgbìyànjú àwọn láti dóòlà ẹ̀mí rẹ̀ sì ni ọlọ́jọ́ ti dé bá a ní ilé ìwòsàn UCH tó ń bẹ ní ilẹ̀ Ìbàdàn. DSP Ògúnyẹmí ní abiyamọ tòótọ́ tó nífẹ̀ẹ́ ọmọ ni bàbá àwọn jẹ́ o. Ó sì kó gbogbo ẹbí àti ará mọ́ra. Èèyàn takuntakun àti èèyàn dáadáa ni bàbá wa o. Kí Ọlọ́run fi orí jì wọ́n, a ó ṣe àfẹ́rí wọn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Láti ìgbà tí ìròyìn ìpapòdà Baálẹ̀ Yẹmí Ògúnyẹmí náà ti tú síta ní ọ̀kan-ò-jọ̀kan àríwísí tí ń wáyé lórí ìtàkùn ayélujára. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ wọn sì ló ń fi àwòrán wọn léde tí wọ́n sì ń kọ oríṣiríṣiì ọ̀rọ̀ ìbánikẹ́dùn. Lára wọn ni Adémọlá Babalọ́lá tí ó jẹ́ alága ẹgbẹ́ akọ̀ròyìn NUJ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo ọjọ́ 16 oṣù kejì ọdún ni Olóyè Ògúnyẹmí máa ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn o. Ṣáájú ọ̀rọ̀ oyè jíjẹ, iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti ètò kan ni Olóyè Ògúnyẹmí yàn láàyò. Ọ̀kan gbòógì lára àwọn ètò kan tó sọ olóògbé náà di olókìkí lẹ́nu iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ní ètò kan tí wọ́n ń pè ní Ẹ̀ńbáláyà ní iléeṣẹ́ tẹlifíṣàn NTA ilẹ̀ Ìbàdàn ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Bákan náà ni Olóyè Ògúnyẹmí tún jẹ́ atọ́kùn ètò kan tí wọ́n ń pè ní Agbọ̀rọ̀dùn níbi tí wọ́n ti ń yanjú oríṣiríṣiì aáwọ̀. Yàtọ̀ sí ètò ṣíṣe lórí afẹ́fẹ́, Alàgbà Ògúnyẹmí fi ìgbà kan jẹ́ alákòóso NTA ìlú Ọ̀yọ́ nígbà ayé wọn. Àwọn sì ní igbákejì ààrẹ àwọn baálẹ̀ ilẹ̀ Ìbàdàn títí tí ọlọ́jọ́ fi dé. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Abbas Afọláṣadé ni oníròyìn yẹn. Ẹ ṣé púpọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa o, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.